Ó tiẹ̀ tí ń yọ ọkùn. Àlùbáríkà lẹ́jẹ́ àgbà wá dójú ẹ̀. Orí tí ń bọ́ túnlẹ̀ sí kó tó dé. Ìyìn sọ pé ń bẹ lójú ọ̀nà. Mo ti sọ mo ní ń bẹ lójú ọ̀nà. Ń bọ̀, ń bọ̀, ọbẹ̀ kí n máa kí wọn pé kán káàbọ̀ ni. Rasaki máa wọlé máa bọ̀.
Ṣéwù, á sì tún ṣe ṣéwù fún wa.
Ẹ kí n fi séwù sí.
Ṣéwù.
Ká sì séwù sí.
Àti ṣéwù sí.
Wọ́n ní kí n sọ pé séwù.
أنا الأول المحيي المميت المؤخر.
Adam wasali. Wọ́n pé àtíkò mú ní àwọn yọ̀wà.
Ọlọ́run jẹ́ àmà rẹ̀ ní fẹ̀yìn rẹ̀.
Sọ ọmọ pé tí ìsọ kí nílẹ̀. Sọ ọmọ pé tí ìjú kí ní ilẹ̀. Bọ́bá dọ́wọ́ rẹ̀ ló tó máa fi sí ọmọ pé tí ìsọ́lẹ̀. Gbogbo èèyàn kí Rasaki àdúrà gbà. Àbúrò mi tẹnu rẹ̀ fẹ́lẹ́. Ìmáàmù níbo? Ìmáàmù nù dàda lọ́hùn. Àwa ń jẹ́ ìmáàmù lóko oko olówó. Olówó. Bàbá yẹ̀ lẹ́yìn Mákà àti Mọ̀dínà, ìbọ̀lá ń pè lù mọ́. Oko gbogbo ẹ̀. Akí àfáwà Abdulrazak. Ọlọ́run ní jẹ́ sí wí láyéláyé. Ọ̀rọ̀ tẹ́ sọ táyọ̀ máa gbé làyìlà sí lọrin náà ní ilé ìjẹ́ sí Ọlọ́run ní jọ tẹnu ní jáde. Ọlá àyá àti bàbá, ọlá Sheikh Tajul Adabi, ọlá àwọn tó bí àlùfáà àgbà, ọlá bàbá wa Lájí àgbà, ọlá àwọn tó bí bàbá wa Lájí àgbà, ọlá gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, ọlá àwọn tó bí wọn, ọlá ẹ̀yìn tí ń dùn báyìí tó tó bí ó ti máa dùn lọ ní hatta yawm al-qiyamah. Gbogbo tá a tọrọ ní Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹni bá sàmì yàn kan, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Bismillahi inna a'tayna fáfá wa.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Ẹkùṣẹ́, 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 gbọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà ti padà jọyìn wa.
Ọkà àbùkù.
Ṣebí kìíní lọ́wọ́ mi náà. Láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta, èmi nìkan mo ní rùgbọ̀n tẹ́lẹ̀.
Àti di méjì.
Ọlọ́run pẹ̀lú bàbá. Àmín, àmín bàbá. Àmín bàbá. Ọlọ́run mọ́sàjá rí bàbá wa.
للسعادة مصدر.
Sheikh Bukhari.
أنا مذ عرفتك.
Bẹ́yìn ọba fi ṣéwù kún
قد عرفت غيرتي.
Èèyàn sì jọ wọn nítorí pé àwọn tẹ́ ń bá jókòó àwọn alálùbáríkà ni.
أنا مذ عرفتك زال كل تكبر.
Ọlọ́run kọ́kẹ́ bàbá wa gbọ́ níwà sí àgbáyé.
أحسنت ظني في فعلك كلها.
Àmín.
فغدت حياتي كالربيع المزهر.
Àmín, àmín.
قد تبت عن مهد الجهالة والهوى.
Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣẹjẹ́ wá jìnwọ́ Ọlọ́run.
فاغفر بفضلك زلتي وتعثري. فاغفر بفضلك زلتي وتعثري.
Àṣírí ńláńlá tí bàbá wa Alhaji àgbà fi lé wa lẹ́nu náà ní ká sọ pé Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi Rabbil Alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir Rahim.
الرحمن الرحيم.
Maliki Yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحبه وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحبه وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحابه وسلم.
Àmín.
آمين.
Adúpẹ́pọ̀ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún ọ̀gá wa sáájú Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá kí Ànábì, Ọlọ́run bá gẹ̀ Ànábì, àwọn ilé Ànábì, ìyàwó Ànábì, ọmọ Ànábì, àna Ànábì, ọ̀rẹ́ Ànábì, olólùfẹ́ Ànábì, àwọn tó bá ṣe hijira, àwọn tó bá tó pàdé Mádínà, àwọn tó jagun pẹ̀lú Ànábì, àwọn aládìísì inú wọn, àwọn tó há Kùránì inú wọn, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
tí gbogbo wá fi wọ́n jẹ́ mùsùlùmí. Muslim ló ṣáájú gbogbo ẹ̀, gbogbo yòókù society ni. Muslim òní umma, ummatun islamiyyatun. Ọlọ́run gbogbo àwọn àlè umma Annabi Muhammad sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ẹ̀rí àwa yọjú tí wá síta wípé à ń jẹ́ ìjọ Ansarul Islami. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yọjú rẹ̀ síta níjọ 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 níjọ. Tá Ansar Islami ọ̀wá ní kankan, àjọ àwọn Ansọ́rù tàkọ́kọ́ náà ni ìtí jẹ́ Ìsìlámù náà ni ìtí ànábì ó sì fi pè wájú àkìyàmà ní pẹ̀yìn ìjọ mídà látojú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Kò sáàlù súnà lójú ayé ànábì, torí gbogbo wọn mùsùlùmí ni wọ́n, mùsùlùmí sì nìpìlẹ̀ wa. Orí bẹ́ẹ̀ ni ẹ sì já dúó sí, orí bẹ́ẹ̀ òní ẹ já dúó sí. Ọlọ́run bá kẹ́ bàbá wa Lájí àgbà, bá kẹ́ bàbá wa fá àgbà.
آمين.
Àwọn tó kọ́ wọn, àwọn tó bí wọn, àtàwọn tí wọ́n sì sí Ọlọ́run pẹ̀lú wọn, Ọlọ́run dákun bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀.
آمين.
Ọlọ́run bá kẹ́ gbogbo tí jẹ́ ọmọ kéwà Lájí àgbà pátá.
آمين.
Àtọmọ àtọmọ ọmọ kéwà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn tó pilẹ̀ Ansar Ìsìlámì tí wọ́n ti wà wájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ẹlòmíín bẹnu wa ní Ansar Ìsìlámì àti pé ọmọ ọmọ ni, grandchildren ní jẹ́ fún àwọn tó pilẹ̀ Ansar Ìsìlámì. Gbogbo àwọn àgbàlagbà tó ṣẹ̀ wálẹ̀, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Kọ́kẹ́ gbogbo àwọn alárànṣẹ́ Ansar Ìsìlámì bẹ́ẹ̀ lórí bàbá wọn lọ́lọ́ọ̀bá jẹ́ ẹ̀rin ìjẹ́ ẹ̀rin ẹ̀ ṣe ṣe a patron, life patron àkọ́kọ́ fún Ansar Ìsìlámì, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, àtàwọn tó lògbà pẹ̀lú wọn, àtàwọn tó kún wọn lọ́wọ́ nígbà náà. Ọkẹ́ bàbá wọn bá jẹ́ ta ṣéwù, àwọn life patron fún Ansar Ìsìlámì náà ni, tí gba àwọn dùn tí wọ́n dúró tà Ansar Ìsìlámì tọkàntọkàn níjọ́ tí ìyàrú bẹ́ẹ̀ ń jẹ̀lú, torí pé Ansar Ìsìlámì nìkan ni wọ́n rí. Ọlọ́run mọ́sà bá kẹ́ gbogbo wọn.
آمين.
Kọ́kẹ́ bàbá wa bá lọ ní tàná, ẹbá ń ṣe ṣe òtí wọn náà bá bukórí alkiyama wọn. Bàbá tó lu àsìkò níwọ̀n bá tí níwọ̀n bá wọn ní sì bá wa láàmú. Ọlọ́run dákun, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn sí. Bàbá ọba Ọlọ́run tó Ọlọ́run jẹ́ mi wọ́n gùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ okun, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti gbogbo àwọn. Bismillah kúlù wallah, bismillah rahman rahim, kúlù wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa níjòkólẹ̀, àbá alájá àgbà tó ní Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Bàbá wa níwàsí àgbáyé, Ọlọ́run dákun bá kẹ́ wọn, bá gẹ̀ wọn. Bàbá Sheikh Bukhari Musa, al-Imam Bukhari Musa Ajikobi 1, Allahu Akbar. Àdámà lọ, ẹ bá àdámà bàbá, ẹ bá àdámà àwọn bàbá.
أدام الله حياته حفظه الله ورعاه.
Tẹ́ rí kódà bí ẹ̀ jágbàlagbà, bọ́ bá ti ṣe ọmọ ike yọ́ máa wọ ẹnu ẹ̀ pé ń wo ibi tó gbà yọ sí mi, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
حياكم الله.
Aláwọ̀ ní fi yín lẹ̀. Àlùbáríkà Nabi sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Gbogbo wa tún wá ṣe ríire nírọ̀lẹ́ yìí bá àti ṣe.
الحمد لله.
Ansarul Islam. Àwọn èèyàn ń bẹ ní gbogbo àgbáyé nìsín, wọ́n ti join Ansar Islam, wọ́n ti join Facebook Ansar Islam, wọ́n ti join wá sí Ansar Islam báyìí pé ọ̀tọ̀, dákun wo ń wo Ansaru lọ́wọ́. Allahu Akbar. Àwọn bàbá tọrọ bẹ́ẹ̀, Ọlọ́run ó sì gbà á.
Alhamdulillah.
Kódà wọ́n lọ mú mi bá wọn pé ibi mo tún gbà dé ni wọ́n ní àtọrọ èyí.
Àbí torí wọn mọ̀ wípé àsọ̀rọ̀rùn ká máa ṣe wá sí Ìlọrin kan sì wọ́n bọ̀ alamẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ náà. Wọ́n máa pé Ọlọ́run ọmọ ṣe àtúntọrọ èyí. Dákun Ọlọ́run wọ́n sábà bùkórí alkiyama bàbá. Oríire tí gbogbo àwọn àyà ìdákun Ọlọ́run mọ́jọ òdèrí ibú o. Jímà tó ní ọdún kan lòun náà tó tún lámì lọ́tọ̀. Òun ni jímà tí ó kányìn Dhul-Hijjah, tó ń jásí pé jímà míì báyìí àbọ̀ sínú Muharram ni. Ńgbà mọ́ àwọn onú táyà kí ní róstà tí wọ́n fún mi, wọ́n wá sọ̀rọ̀ wọ́n dọ̀rọ̀ hijira mọ́ ní à tí ò sójú mi. Ájùbá ilẹ̀ bá jẹ́ ó sọ̀rọ̀ hijira, àwọn ti dé pẹ́. Àbí mẹ́yà bá fẹ́ sọ̀rọ̀ hijira ní sísá bá bọ́nú àdí àpàdà rí àwọn tàbí wá Bukhari. Àbí? Ẹ̀yọ̀ bó ń sí Ọlọ́run. Hijira ìtàní Muhammad sí. Bí mọ̀lúdì ti dùn tó, mọ̀lúdì dùn, a máa fi mọ̀lúdì sáyé, a máa fi dùnra wá nú. Àmọ́ ìjírá kan, ìjírá kan, Ọlọ́run fún rẹ̀ lọ́sọ Ìsìláàmù di rọrùn. Ó sì wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ní o. Nítorí kálukú ọlọ́ mọ̀ wípé gbogbo tẹ́yìn ọba fi rójú rí Ọlọ́run kìí sábà jẹ́ ń tọ́rọ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run ojú wọn rí, àmọ́ ó ti pè ló wọn kalẹ̀. Ọlọ́run ti prepare mind wọn, tí ìbá ṣe pé ó ti prepare mind wọn kalẹ̀ ni wọn ò fi lè kọsẹ́. Lórí pé tá a máa ń sọ̀rọ̀ nípa ìjírá, rìsáàlà gan lásán tọ́lọ̀ ń gbé lánàá Muhammad lọ́wọ́ sallallahu alaihi wasallam. Èyí tí kálukú wọn ń bu, tí kálukú ń bu bó ti wù ú ní, ṣé báwọn Ìsìláàmù rí níbẹ̀rẹ̀ ni? A mo ti wí ní wàásí rí bí inú tí máa ń pa èmi láyà tí máa fi ń credit àwọn sàábé ni pé Alhaji Buhari ni àjọ mara wa, àjọ jẹun, àjọ mu, kíyàn wá dìde níjọ́ kankan ní mọ̀dà nábì. A ẹ̀mí tó bá gbà gbọ́, a Ọlọ́run sẹ̀mí òun lẹ́sà ni. Bọ́sà wa sìn àwa náà ó ronú sí ha Muhammadu ọ̀dà à. Wọ́n bá sọ pé ọ̀rẹ́ yín ya wèrè, yóò sì pé bẹ́ẹ̀ ni. Ẹ̀nà lọ́sẹ̀lẹ̀ sáwọn kan nú àwọn ará Mẹ́kà tí wọ́n ní ó ya wèrè, wọ́n sì gbà bẹ́ẹ̀. Torí wọ́n ti wò pé kátàkátà wo ní sọ ní rìsáàlà gan-an. Ó wá bẹ̀rẹ̀ rìsáàlà láti jọ́nà ló ti bẹ̀rẹ̀ sí lọ́ta. Àtàwùzù náà, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa bihi nasta'in.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Allah.
وبه نستعين. رب زدني علما.
In tó sọ̀rọ̀ olọ́lọ́n gbẹ́lá nẹ́bì lọ́wọ́. Ó sì ní kò sí nǹkan kan tí ó gbà ń bẹ̀. In tó rán náà ní kó lọ jíṣẹ́. Kò sí kí ni wọ́n gbà ń bí ìjà nẹ́bì Ọlọ́run. Pé ẹni ẹnu pé ìdùnnú wọn ni pé wọ́n dẹni ẹ̀sà Ọlọ́run. Ìjà nẹ́bì Ọlọ́run kò pé èèyàn onílé tọ́pọ̀, kò pé èèyàn bímọ kọ́pọ̀, kò pàbùrú ọmọ séèyàn, kò pé orí ọmọ wá ń túláàsì. Iṣẹ́ yẹn ṣòro gbà o. Bó ṣe ṣòro láti já àfáà náà. Nígbàtí kálukú kọlu sí kọ́kọ́ sínú àfáà tán tí kálukú rí bó ṣe wá lè lọ́fà ìrìnkúrìn. Tá bá wú ara àwọn àfáà wa, èèyàn mọ̀ pé sí àfáà kò rọrùn. Ìgbà tí kálukú wá kónú ẹ̀ tán, níjọ́ lóyìn bá kọ́ máa ń kéwújò ní ó tó jèrè ẹ̀. Ọlọ́run ló lèrè lọ́dọ̀. Àìmọye àwọn ọmọ tí wọ́n kéwú tó dà tó gba ṣàádà pẹ̀lú, àmọ́ tí ó bá ti fi kéwú jẹun lè mọ́ rántí rẹ̀ láàfáà mọ́. Èyí tó fi kéwú jẹun pẹ̀lú tó bá sọ́rọ́gù tiẹ̀ lọ rántí èèyàn náà, ká tó pé tí ò tiẹ̀ fi jẹun. Káwá pé ẹ̀sẹ̀ àfá. Wá sí ṣíṣe, kálukú bẹ́ sáré Facebook nǹkan kan lónìí, kálukú yẹ̀yẹ́ lẹ́ ń ṣe, yẹ̀yẹ́, yẹ̀yẹ́. Ah, Ọlọ́run kẹ́ bàbá wá sí àgbáyé. Ó tó kọjẹ wípé wá sí bàbá wá sí àgbáyé ká wá sọ pé ẹ̀yin ọmọ ẹ máa sùn. Tí bàbá yín ti ṣe kalẹ̀ lẹ́ẹ̀mọ́ jẹ. Gbogbo wá sí láyé ọ̀ ń sọ̀rọ̀ sátẹ́gùn ni. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti gba ládá. Wá sí tọ́lọ́run ọba kádàrá pé èèyàn sì kò ń gẹ̀ kún Ọlọ́run ní wọn fún èèyàn láàdá. Níjọ́ tí èèyàn báyìí ti gba láàdá náà lọ́mọ. Àbí wọ́n máa sanwó wá síjò ní? Àrùnkúnlá. Wọ́n máa sanwó wá síjò ní?
Èyí tà lọ náà wọ́n san.
Ìtòjú ojú owó náà wọ́n san. Wọ́n èé san tó jọ́ mi. Ntọ́lọ̀ ń bá lè yẹn rí gbà ń bí wá sí náà lórí gbà. Àbí ẹ̀kọ́ ni? Àṣebùn Ọlọ́run ni wá sí. Àṣebùn Ọlọ́run ni. Àṣebùn Ọlọ́run ní kakọ́ máa ń kéwú. Ó di mélòó?
Ó di méjì. Ká wá jòkó ká máa báyàn bẹ lọ́hùn kéèyàn ó ya dókítà. Wọ́n máa gbé aláàárẹ̀ wá nígbà wọ́n bá nídìí rẹ̀. Wọ́n máa gbé aláàárẹ̀ wá nígbà tí wọ́n bá nídìí rẹ̀. Gbogbo àfóhùn jálàbí jọ ń jálàbí bá tún ní sọ̀rọ̀ ní ọ̀ràn tí pé bàbá kan bẹ́ tá máa lọ́dọ̀ wọn ní rẹ̀ jọ́nà ní ó tó tún rántí. Nígbà táwọn máa sìn wá rìn tí wọ́n rí pé ọ̀nà àfáà yìí máa sọ̀rọ̀ ń tọ́fà rìn kúrin nu. Bẹ́ẹ̀ náà làwọn ànábì Ọlọ́run náà alayhimus salatu wassalam, ẹnu pé wọ́n jẹ́ ayò Ọlọ́run nìkan lè rí wọn. Ànábì wá fèsì ogun ará Mẹ́kà, kò pìrìpì ara rẹ̀ kalẹ̀ tẹ́lẹ̀ pé torí mo fẹ́ jà, mo fẹ́ jagun, èmi wọ́n jọ fa nǹkan. Ọkàn dé lójijì náà ni pé ara ọ̀nsẹ́ inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira wa da'iyan ila Allahi bi idnihi wa sirajan munira. Ọya bẹ̀rẹ̀ ẹsẹ́.
Inna arsalnaka shahidan
wa mubashiran
wa nadhira.
Wọ́n kàn fi ṣe ṣáìdù ní Ọlọ́run bẹ̀rẹ̀ ẹsẹ́, ó sì bẹ̀rẹ̀, Ànábì sì bẹ̀rẹ̀ ẹsẹ́ náà sallallahu alaihi wasallam. Ọwá tara dákọ̀ mi, sọpọ̀ kan ṣoṣo ni mí, sọ fáyé pò jíṣẹ́ mi lòó ṣe, ọdọ̀ta gbogbo ará ilé rẹ̀, ọdọ̀ta gbogbo ará àdúgbò rẹ̀, ọdọ̀ta gbogbo ará ìlú rẹ̀, ọdọ̀ta àrán tiẹ̀, ọdọ̀ta ìran ẹlòmíì náà.
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Abọ́ ọ̀tún rọ́lọ́hun. Ó tún ní káwọn màlẹ́kà ọ̀tàn alójìn sọ́dọ̀ tí yín. Gbogbo ẹ̀yin tí táwọn màlẹ́kà tàn ní sọ́dọ̀ yín ẹ fọkàn balẹ̀, oore ní ọ̀jẹ́ fún gbogbo wa. Ọlọ́run ní ọyá máa lọ jíṣẹ́. Àwọn ará ilé wá, ará ilé dọ̀tá, ará àdúgbò dọ̀tá, ó wá mánéjì wọn lọ́dún 13. Mítí lọ́nu, ọdún 13 ló wá fi mánéjì wàhálà. Ọdún 13 ló fi mánéjì ìṣòro. Ọdún 13 ló fi lọ́ta lórí ọ̀tá. Àfá tó wá sí pé nínú àánú Ọlọ́run, Kùránì jódodo, Ọlọ́run wá lọ bùn ní ìwà. Ìwà, ìwà, bàbá Aláàjì àgbà ní ìwà ní jẹ́ ìwà. Ìwà ní jẹ́ ìwà. Ìwà ní jẹ́ èèyàn wà. Jọ́tọ̀ bá ti níwà ọ̀wà. Jọ́tọ̀ bá ti níwà ọ̀wà, èèyàn wà nú. Ànábì tún wá lọ ní ìwà pẹ̀lú ará Mẹ́kà yìí náà wí náà láàrin ọdún 13, ó wá jẹ́ ọdún tó ṣòro. Kò wá sí tí wọ́n ń jà fún, kò sí tí wọ́n ń bínú sí, kò tayọ wípé ja'ala al-ilaha wahida, ja'ala al-alihata wahida. Ó wá sọ gbogbo àwọn ọlọ́run, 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 ọlọ́run táwọn ní, ó wá sọ ọlọ́run kan ṣoṣo. Ja'ala al-alihata wahida. Ó wá sọ dọba kan ṣoṣo. Ìgbà tí ó wá mú ọ̀kan ṣoṣo ọ̀hún wá, kò wá mú nínú àwọn tá a mọ̀ lágbà òòṣà ní lọ́dọ̀ wa ní àyín. Kọ́ wá pé Láàtà lòun ń sìn, kí gbogbo ayé fi wá darí síbi Láàtà. Kó pé Ùzá lòun ń sìn, káyé wá darí síbi Ùzá. Ó wá lọ́lọ́run kan ṣoṣo ni tó ní táàrí.
Inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira wa da'iyan ila Allahi
bi'idhnihi wa sirajan munira. Kò wá sọ fún ẹ̀rí, kò wá já sí pé nínú àwọn tá a gbàgbọ́ ló ti mú, ó wá lọ mú tiẹ̀ wá. Ń tá àrírí. Bọ́bá wá bẹ̀rẹ̀ tó fẹ́ máa yin Ọlọ́run ọba rẹ̀, yọ́ mọ̀ wá bú òòṣà wa. Bó ní ń bú rí. Inú èbú tí ń bú, yọ́ mọ̀ wá sọ fáwa, yọ́ mọ̀ wá lọ wí fáwa wípé ta ló dá sánmọ̀, yọ́ lọ bá tòun ni. Ta ló dá lẹ̀ẹ́lẹ̀, yọ́ lọ bá tòun ni. Kí lọ bá tàwọn lè dá? Ìwọ̀n ń bú ọba tàwọn. Ta ní ṣe kódò ọ̀sán? Ta ló dá òkè? Ta ló dá lẹ̀ẹ́lẹ̀? Ta ló dá tẹ́gùn? Yọ́ wà lọ́lọ́run òun ni. In ti bí wọn nú náà nípa. Ó kò sì pèrè ẹ̀ lọ́mọ rẹ̀, kò pèrè ẹ̀ bákan ju Rasulullah, òjíṣẹ́ rẹ̀ náà ló pèrè ẹ̀. Ẹ dákun jàmá mùsùlùmí, gbogbo ẹni tí ó bá ṣe Islam, gbogbo ẹni tí ó bá ti ṣe Islam tá wà nú ẹ̀ yìí o, gbogbo ẹni tó bá ti fẹ́ kàlkìyàmọ̀ wọn dá o. Ha! Báyé bá rọrùn fún yàn, bónọ́ọ̀sì ni. Yóò dá fún wa alájì dáadáa yìí. Báyé bá rọrùn fún ẹni tó fẹ́ rálì kìámọ̀, kó gbà pé bónọ́ọ̀sì ni, Ọlọ́run kan bùn ni.
Nítorí pé kò sí nǹkan kan tí ń bẹ nínú ayé tó fi ṣèkẹ́ ẹ̀ta ayé. Torí pé bọ́ bá jẹ́kẹ́ ni ó yẹ kó kárí. Adáwọn tá a fún lọ́mọ, adáwọn tá a fún lọ́mọ, adáwọn tá a fún lówó, adáwọn tá a fún lówó, adáwọn tá a gbéga, adáwọn tá a gbéga, adáwọn tá a yé mọ̀, adáwọn tá ẹnìkan kò ní mọ̀ tí èkó láyé. So tó bá lọ balance bẹ́ẹ̀ pé nǹkan báyìí ló gbọdọ̀ jẹ́ kẹta ayé ni ó yẹ kó kárí wa. Ìkẹ́ ọ̀hún ọ̀wá kárí, kódà àlàáfíà ò kárí. Àbí? Àwọn ọmọ ìyá wa kan ló jòkó lórí kẹ̀kẹ́ yìí. Njẹ́ òlẹ́mọ̀ tí ń jòkó bẹ́ẹ̀ bọ̀? Ẹ̀yìn tó yọ padà wá rìn ni, àbí ò ní tẹ́sì rìnrìn tí èkó láyé? Àwọn ọmọ ìyá wa kan ni wọ́n fọ́ lójú tó tí àti kékeré fọ́. So a jẹ́ pé kò sí kẹ́ ayé. Èèyàn lè kọ́lé, èèyàn lè má kọ́. Kèfèrí ń kọ́, mùsùlùmí náà ń kọ́. Èèyàn lè hàn, èèyàn lè má hàn. Ah, bàbá alájà àgbà kọ́ wa ní nǹkan, wọ́n fi nǹkan yé wa púpọ̀. Wọ́n bá ń sọ̀rọ̀ àwọn àfáà, wọ́n bá dákọ̀ àfáà nílọrin, wọ́n wà lọ́rọ̀ bọ̀ alálùbáríkà wọn. Kódà lómi tí ò tó wọn. Táwa rò pé ò tó wọn, táwa rò, sọfùlà. Torí bàbá èrí wọn, wọ́n èrí ra ń pàwọn jẹ nìkan kan lọ. Allahu Akbar. Àfáà wa ẹni Ọlọ́run ní ìsàlẹ̀ kínní, Ọlọ́run kó bùn alálùbáríkà wọn. Mẹ́rin, wọ́n tún lọ́rọ̀ bọ̀ alálùbáríkà wọn. Wọn ò ríra wọn lẹ́ni tí ó ju ẹnì kankan lọ rí. Wọ́n sì wá bá bàbá lálejò wọn tọ̀, wọ́n bùn wá ládùúà, ajálùbáríkà wọn. Àwọn tọ̀ wọn lè máa pa àwọn ajálùbáríkà bàbá, bàbá ó tún pa àwọn làwọn ajálùbáríkà wọn. Ẹ dákun jẹ̀mọ́, ọ̀dà ẹbọ́n lọ dá àwọn kan sínú Ìlọrin, wọ́n kéwú táwọn bàbá ń fún wọn alápọ̀nlé tí wọ́n fún wọn lọ́wọ́, dé ọkọ̀ wájú wọn hàn. Tó bá yẹ pé ìhàn bá jẹ́ kẹ́ ayé, ó yẹ kí ìhàn ó kárí. Tó bá yẹ pé lóòótọ́ lówó bá jẹ́ kẹ́ ayé, ó yẹ kó kárí. Ọwọ́ ní kálukú láàkẹ́, ọwọ́ ajé kíkẹ́ ọ yàtọ̀. Alkiyama nìkan, àlìjẹ́nà nìkan nìkẹ́ ó ti dọ́gba. Ẹnu Aláàjì Buhari ni mo ti gbọ́ bẹ́ẹ̀.
أكرمكم الله.
Bẹ́yìn lẹ́ máa sọ fún wa pé gbogbo ayé ò balance. Ẹni lọ́hùn ni ó ti balance. Ọ̀run nìkan, alkiyama nìkan nìkẹ́ ó ti dọ́gba. Àwọn kan bẹ́yìn àìní sí tọ́lọ́hun tí ó kún lówó lọ. Àwọn tó bá kayọ ọmọ tóun bí àfá olówó ìyanu ni. Yáwà pé, Ọlọ́run sì ń bọ́ ọbọ̀. Ọwọ́. Ọ̀hún ẹ̀mí ò wí bẹ́ẹ̀ o. Ìdáhùn.
Ọlọ́kadà bímọ 19.
Àyíyá. Ibi ìdí ní kí fàṣírájà múni. Ẹni ó lè rọkọ̀ fún yàn, ẹni ó lè rán yàn Mákà, ẹni ó lè kọ́lé bùn yàn, ẹni ó tí ó wò rẹ̀ délẹ̀ tí tó wọ́n délẹ̀ tí ń yọ sàká, ó níyàwó kan. Ẹni wọ́n rọ̀kadà fún, ó níyàwó mẹ́ta. Àfá, dákun, ìgbé fóònù rẹ̀ ni. Ó lè tó gbé fóònù rẹ̀, ẹni sùn lọ lónìí, ẹ̀mí rẹ̀ ń bínú sí. Allahu Akbar. Ẹ̀ẹ̀kan kan sì ń bẹ ẹyọkan hàn wọ́n lè mọ̀. La ilaha illallah. Ìkẹ́ ayé kò dọ́gba. Ìkẹ́ ayé ò sí kíní kò dọ́gba. Níta wá fáwọn ànábì Ọlọ́run kí máyà kó ń bẹ̀, òun náà ni pé a fún wọn ní kí wọ́n wá jíṣẹ́ àwọ̀ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n wá jí ọ̀hún, àwọn gan láwọn ànábì Ọlọ́run, ẹwọ́ Ọlọ́run ti ṣe wọ́n. Ọlá tọ́lọ́run fún Musa, ńkọ́ ló fún Isa. Irú ọlá tọ́lọ́run fún Haruna, òun kọ́ ló fún Ibrahima. Ó fún Ismaila lọ́lá àti ọ̀dá Ìsìhákà ọmọ rẹ̀ lọ́lá lọ́tọ̀. Ẹ wo iye ọmọ tí Yakubu bí, ẹ wo bọ́lọ̀n ti tónù. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ànábì wa ń bẹ́ lu Mákà, Ọlọ́run ní mọ̀ ránṣẹ́. Kọ̀ wá rẹ́ nìkan jọ Ọlọ́run lọ. Mùmínì òdodo, ẹni táwa náà gbọ́dọ̀ máa rí nù. Bá a sì kọ̀tá aláàrí sí ọ̀, àlẹ́ lòmíì, à ń tanra wa ni. Ọlọ́run nìkan lànẹ́bì wọ́n ń rí.
صلى الله عليه وسلم.
Àfáà yìí, èmi máa gbéra mi sípò bí ìgbà tí mo wà láyé ànẹ́bì ni. Wọn ò mọ Ọlọ́run, òun ni wọ́n mọ̀. Òun nìkan ló mọ Ọlọ́run. Òun nìkan ni ó máa wá láàyè wọn. Àtẹni tí ó gbàgbọ́, àtẹni tí ò ní gbàgbọ́, òun nìkan náà ni ó máa láàyè wọn. Gbogbo àwọn Abubakar tó padà yé, òun náà ló fọ Ọlọ́run òun yé wọn. Ọkàn wá ṣàánú rẹ̀ pẹ̀lú pé ọ̀rọ̀ àwọn kan fún un pé tó bá ní hé, hé náà ni. Bọ́ bá ní bí, bí náà ni.
Ó àfáà yìí, àwọn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam,
Sallallahu alaihi wasallam.
Nítorí pé gba ìsìláàmù, nítorí pé ń ṣe ìsìláàmù, nítorí pé ń kíbò sí Ọlọ́run, ọ̀tẹ̀ wá dé. Mákà nira fún wọn títí nípa Ànábì sá ọlọ Tọ́ìf, bẹ́ẹ̀ bá gbàgbé.
Karamakumullah.
Mákà nira fáwọn sàhábà débi pé wọ́n lọ Habasha. Àwọn sàhábé sá lọ Habasha. Lílọ Habasha tí wọ́n lọ, àwọn ará Mákà tún lépa wọn débẹ̀ lọ́dọ̀ ọba kiri yóò tí ọba tó ń jẹ́ kírísítẹ́nì tó wà ń bẹ̀. Wọ́n tún lè sẹ̀sùn wọn pé àwọn kan sáwálẹ̀ yìí, wọ́n kò ń lu wa ni lé wọn. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run ní tó fẹ́ ṣe. Mo fẹ́ kálukú wa ká fi ìjírá kẹ́kọ̀ọ́ ni. Ẹ máa gbọ́ wá tèmi rẹ̀, èmi bá ti gbọ́ lójú lónìí tá a sídi rẹ̀, ẹ máa wá gbọ́ lọ gẹ́gẹ́ bá sàlámì tí máa ṣe. Inú ẹ̀bùn tọ́lọ́run sì bùn àdàbíyà ni pé bẹ́ẹ̀ bá kọ́ máa àdàbíyà ogun kalẹ̀ tí gbogbo wọn bá ṣe wá sí kò ní jọra wọn. Kódò wọn àdàbíyà tá ń lóun gé jọra wọn débi tí dájá náà sí ẹnìkan bá ti ń fọhùn lẹ́ẹ̀tì wọ́n gba ajá ń sábà kìnnìún rùn. Ní ìmọ̀ bọ́lọ́run ṣe ṣe fún bàbá bẹ́ẹ̀. Tọ́ bá kíyèsí tẹ́lẹ̀, máa kíyèsí lónìí.
Akramakumullah.
Tọ́ bá àdàbíyà bẹ́ẹ̀ wà bá ṣe wá sí kò ní jọra wọn. Ohun ajá náà sì wọn ní jọra wọn. Ìgbékalẹ̀ kálukú wọn ní jọra débi tí òfin ní sú yín. Ọlọ́run ló fi kẹ́wàá lájá àgbà bẹ́ẹ̀.
Allah.
Àwọn kèfèrí nígbà tó di ọdún ẹlẹ́ẹ̀kẹta láti ṣòro ìwá pọ̀, wọ́n wá dábàá mẹ́ta lórí ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹlẹ́kùn tó jẹ máa wí báyìí, ṣe rí ẹ̀kọ́ tá a kọ́ lára àwọn alájí àgbà ni pé rahimahullahu ta'ala,
Rahimahullah ta'ala.
Bàbá mi oníwàásí àgbáyé, Ọlọ́run kó kẹ́ bàbá oníwàásí àgbáyé.
Àmín.
Tó bá wu àwọn nígbà míì, wọ́n lọ lè gungi wá sí lókè, wọ́n máa sọ̀kalẹ̀ bọ̀ wá sálẹ̀.
Allah.
Àwọn bàbá alájí àgbà, gbogbo tí wọ́n bá ṣe nísàlẹ̀ wọ́n ti gbé, wọ́n máa ṣe wá sí fún ibi pé bí ẹni bí ìgbà tẹ́ni tí ò wárí ni wọ́n ń bá sọ̀rọ̀.
Allah.
Ẹ̀rí báwọn, ẹ̀rí ẹni tí ò gbọ́rọ̀ yìí jírárí ni wọ́n ń bá sọ̀rọ̀. Ní bàbá mi wá sí àgbáyé bá gbé, láwọn bá gbé látòkè bí ọ̀gá ni wọ́n ti gbé, wọ́n máa sọ̀kalẹ̀ bọ̀ díẹ̀díẹ̀, wọ́n máa sọ̀kalẹ̀ bọ̀ díẹ̀díẹ̀. Àmọ́ gbogbo wa sàṣàwùsù náà, Ọlọ́ni wa idh yamkuru bika alladhina kafaru.
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك.
Liyuthbituka. Aw yaqtuluka.
يقتلوك.
Aw yukhrijuka.
يخرجوك.
Wa yamkuruna.
ويمكرون ويمكر الله.
Wallahu khayrul makirin. Wallahu khayrul makirin. Ẹ dákun, sí ẹ̀rí bẹ́ẹ̀ tí ń jọ ń wí yìí, tí yà yín ní náà nù.
أكرمكم الله.
In wọ́n bá sì kọ ìtàn, gbọ́n tó kọ ìtàn nípa àjòkó wá sí Àlájí àgbà, in tí wọ́n máa kọ nítàn pa rẹ̀ ní pé bàbá ọmọ wa ké, gbogbo ará wá sí ọmọ wa bá wọn ké.
الله.
Wa idh yamkuru bika alladhina kafaru.
بك الذين كفروا ليثبتوك أو يقتلوك.
Náà. Barakallahu fina jami'an.
يخرجوك.
Allah.
ويمكرون.
Yamkuru Allahu wallahu khairul makirin. Ọlọ́run sọ fáwà káwọ́ lè máa wà nínú tàn lọ́dọ̀ tiwa, kó sì lè máa wà lákọọ́lẹ̀ tiwa. Ọ̀gá wa ní Muhammad sallallahu alaihi wasallama, wọ́n dínà ẹ má rajà lọ́wọ́ wọn. Wọ́n fìtínà wọn bí èyí hùn. Ẹ má jẹ́ wọ́n pọn mí kànga yín, wọ́n fìtínà wọn bí èyí hùn. Kódà ẹ má bá wọn sọ̀rọ̀. Bẹ́yàn fẹ́ rẹ́ǹtì ilé, ẹ má gbélé fún. Bẹ́yàn fẹ́ yá nǹkan, ẹ má yá, tí má ti ń jẹ́ Muhammadiyu, tí má ti ń jẹ́ títẹ̀lé Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá fòrò ẹ̀mí wọn bẹ́ẹ̀. Sí ọ, kí làwa tí rí nínú Islam? Kí làwa rí? Àbá, kí lẹ́lòmí rí tí ń torí ẹ̀ lọ lè lọ bí wọ́n ti ń lago lé lérí pé oyin ṣọ́ọ̀ṣì kan lòun ń lọ. Kí ló rí? Ìṣòro owó lórí? Ìṣòro owó, ẹ máa wọlé, ẹ̀sìn Ọlọ́run pẹ̀lú yín. Ìṣòro owó lórí? Sí ọ, ó ń yẹ̀yẹ́, ń lè ṣẹ́ bọ, ń lè bọ́ wọn bọ òkè, ń lè bá wọn ti ọdún fá, ń lè bá wọn sẹ́fá. Ìṣòro owó lórí? Ń lè wẹgbẹ́ awo. Ìṣòro kí lórí? Kí lórí? Ọ̀dà, èèyàn wá wò sùnsùn tó wá sọ wípé ìṣòro lòun rí, òun ọ̀sìn lọ́mọ́ lè sí àlìjànú. Ìṣòro wá nù.
Allah.
Ṣe ìṣòro owó lórí? Ọ̀tá kó àdánwò mẹ́ta kalẹ̀ tí ò sí ìtọ́rọrùn nú ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
يمكر بك الذين كفروا ليثبتوك
Wọ́n gbèrò pé lè yú síbi túkà wọ́n lọ́kàwọn ó tì ọmọlékè bí ọ̀pọ̀ kú sínú ilé, àbí káwọn tí ẹ̀mú ọkùn ó dùn gbóngbó lérí kó kú dànù, àbí káwọn lé ọkú ńlẹ̀ yìí, wọ́n lé ọlọ́ jìnnàjìnnà. Sẹ́rí sẹ́ǹsì Ọlọ́run, bẹ́yàn bá ń ké nínú Al-Qur'an, tẹ́yàn bá ń ké sẹ́ǹsì Ọlọ́run, wọ́n nínú Ọlọ́run wọ́n máa wá dùn bígbà téèyàn ṣe tẹ̀síbíhù. Ọ̀ ń sàfọ̀mọ́ fún un nù. Ọ ní Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run wá ní ká ṣe báyìí, ká ṣe báyìí, wọ́n nínú Ọlọ́run máa dùn ni. Wọ́n dètè mẹ́ta lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí mo wí tẹ́ mo kọ́ sọ pé ẹ̀rù máa bà mí, ẹ̀rù tí máa wá bà mí ò ní wípé inú àgbákò mẹ́ta, inú àgbákò mẹ́ta, ìntà máa retí gẹ́gẹ́ bí àwa tí mọ́ni wá kúrò ní pé kọ̀ọ̀kan kan ò gbọ́dọ̀ ṣe ṣe bí mọ́ lọ́lọ́hun, ọ̀kan kan ò gbọ́dọ̀ ṣe ṣe bí mọ́ lọ́lọ́hun. Ọlọ́run mọ̀ mú kan ní, Ọlọ́run mú kan ní mẹ́ta. Àmọ́ ọ máa lọ bírí àyàtìnà, ó kú òun lù ní, àmá mójútó ọ ní àwọn kí wọ́n lé ọ. Ṣé ẹ ti rí báwọn? Ó yẹ kọ́lọ́run sọ pé kò sí tí ó ṣẹlẹ̀, fọkàn balẹ̀. Ọlọ́run ọmọ sọ bẹ́ẹ̀. Dákùn mọ́ fún sí Ọlọ́run bí ọ. Ìwọ́n tó ń wá wá sí bàbá, bàbá ò gbó wa láyà rí, ẹmọ bẹ̀ lọ́hùn ní o. Bílé bàbá rẹ̀ ọba gbọ́ lè rẹ́ǹtì lé ní o. Bílé bàbá bá lè rẹ́ǹtì lé ní o. Bílù ọba rọrùn kó ń lọ ẹ̀ fún wọn ní o. Títí tó fi rí àṣẹ Ọlọ́run, táṣẹ Ọlọ́run yé dé. Báṣẹ Ọlọ́run ọba dé, àfà ikú tó pa bàbá padà pọ̀ mọ́ o. Ó àfà táṣẹ Ọlọ́run ọba tí dé inú ilé yìí sẹ́yìn kí bẹ́ẹ̀ ṣe tẹ́ pa bàbá mi nu.
Ẹ pa èmi náà.
Ẹ sì tó bẹ̀ kẹ́ pa èmi à. Tọ́ ọ̀dà kò burú. Bàbá ọ̀pọ̀ àwà bẹ́ẹ̀ o. Alladhina wayamkuruna wayamkuru Allah. Khairul makirin. Ètè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dá, wọ́n wá ń dá sí wípé wọ́n ní pípa Ọlọ́run ní ò ní ṣẹ, àti ìmọ́lé tí ó fi kú tí àti mẹ́wọ̀n Ọlọ́run ní ò ní ṣẹ, àmọ́ ti jíjáde ń ó jáde fún wọn. Bóòlà ṣe lè, bóòlì yẹn ṣe lè, gbogbo kálukú wa nísìnyí wù ká sọ pé abádá lè jànà, bàbádá lè jànà, èmi ànábì láàsì máa ṣàwádà, bàbádá lè jànà, èmi ànábì láṣàwádà. Níbo àbá níbo la màtálì jànà wọ́ wà sáà nẹ́bí bí tí ń ṣẹlẹ̀ yìí, ibi tí ń lọ́nu, níbo la màtálì jànà wọ́ wà? Nítorí àwọn nǹkan kéékèèké kan bẹ tí mo fẹ́ yọ tó jẹ́ tó ní agbára. Wọ́n ní fàjá ilé Jibril, Jibril bá dé, ó ní rẹ̀ Muhammad, wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti ń ṣe pàdé lérí rẹ̀ lọ́wọ́ o, má sùn lẹ̀ yìí lónìí o, látànámà aláfẹ̀rẹ̀ má sùn eré bẹ́ẹ̀dì rẹ̀ lónìí, má sùn nú ilé rẹ̀ lónìí. Qad adhina Allahu laka al-khuruja ila Yathrib, Ọlọ́run ti pàṣẹ fún ọkọ jáde lọ sí ìlú Yathrib. Ànábì gbọ́ sallallahu alaihi wasallam. Bàbá okù báwo ló sì fẹ́ execute àṣẹ Ọlọ́run? Máa lọ Yathrib lónìí. One, ọkọ̀dọ̀ gbọ́dọ̀ súnlé lónìí. Tàlájọrin níbo ní jẹ́ Yathrib kọmọ́bẹ. One, Ànábì ọmọ Yathrib ó dé ní. Number two, kò bá owó lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ni ó jáde. Number three, kò ní tí ó gùn, kò ní nǹkan gùn. Ó wá gbéra ńlé nígbàtí Jibrilu lọ tó wá lọ bá Abubakar radiyallahu ta'ala. Ó ní rẹ̀ Abubakar, wọ́n ní wọ́n ti ṣèpàdé lérí wa, wọ́n sì ní wọ́n fẹ́ aburú tí wọ́n fẹ́ ṣe ní àyà tó sọ̀kalẹ̀. Àmọ́ lọ́n wá ní kí n jáde, ó sì ní Yasribu ní kí n máa lọ. Wọ́n lákọ̀ọ́kọ́ tá Abubakar ọkọ̀ wí ní as-suhbatu ya Rasulallah, ó ń tí Ọlọ́run sí ń ká lọ. Ọlọ́run Màmá sí àwa náà ní Abubakar. Kọ́ wá yin Abubakar tiwa náà fún wa. Torí nínú sẹ̀mí ayé ẹlòmí ọ̀la Abubakar tiẹ̀. Àwọn tí ó sọ pé bọ́ bá kàn ọ́ kàn mí. Náà láàrí àwọn bàbá kan bẹ, wọ́n bẹ láti jẹ́nà pẹ̀lú Àlàjí àgbà nísìn. Àwọn kan bẹ láti jẹ́nà pẹ̀lú àfá àgbà. Sẹ́wọ́n kan ni wọ́n jọ ṣe wàhálà jọ tí wọ́n ń fòkó lé bàbá kì í lọ rí pé kò ní ṣe wá sí yàn yín. Bí wọ́n bá wá léèyàn tó bá kú níwọ̀n, àwọn ní níwọ̀n àjọ náà, àwọn Abubakar wọn àjọ náà nù ni. Allahu akbar. Ẹ̀rí à ń sọ̀rọ̀ ànábì lọ́wọ́ nìyá wa gbá wọlé. Ọlọ́ba sàlékún ọkùn ara tàláfíà ara fún yín sí ẹ̀ tún gùn lẹ́mìí sí fún wa. Gbogbo tó kù tẹ́lù ẹ̀ nífìnira lò ó. Albarka ànábì Muhammad sallallahu alaihi wasallam. Afá yìí.
فمنهم أبو بكر خليفته الذي له الفضل والتقديم في كل مشهد.
Afá yìí.
أكرمكم الله.
Abubakar ní ẹ máa lọlé, ó sì Ọlọ́run máa lọlé, mẹ́tẹ̀ẹ̀ta ó yanjú. Ó ń sí Ọlọ́run máa lọlé, mẹ́tẹ̀ẹ̀ta ó yanjú. Ìmọ̀nà, ẹ máa lọlé yó yanjú. Kọ̀mà sówó, ẹ máa lọlé yó yanjú. Kò sí ń tágùn, ẹ máa lọlé yó yanjú. Ẹ dákun jàmá, ẹ sọ pé sallallahu alayhi wa sallam.
أبو بكر خليفته الذي.
Ẹ dákun jàmá, gbogbo àwọn tó dájọ́ sọ́dọ̀ Ọlọ́run wọn ọgọ́, gbogbo àwọn ọgọ́ wọ́n ló ń ríra rẹ ní ìwọ lọ́gọ̀ jù tó ń sọ pé àà èyí ìbá ti pé àfáà fóògùn mọ́ lè gbọ́kọ̀ fáfá òun lọ́mọ tó rí àà wọ́n mọ̀ wá náwó fáfá ẹ bá wá sí kan ẹnìkan wá ní òun fáfá ní 1 million láàyìdá ẹ̀ bó sì bá pọ̀ ìròkúrò nìyẹn máa rò.
لا إله إلا الله.
Ẹ́ Sàtánì lòsì òsè kí ni wọ́n ń wí tó fi wá fún 1 million? Tí wọ́n lọ́lọ́wọ́ ọkọ̀ mọ́sálásí ẹ̀hẹ́n náà wá ní kí ni ẹ̀ kàṣà bó sì bá pọ̀ ìròkúrò ọ̀pọ̀, ìsọkúsọ ọ̀pọ̀, ojú tí gbogbo ayé fi ń rí nǹkan òdì ló wọ́n máa rí. Abubakar ní ẹ máa lọlé, mẹ́tẹ̀ẹ̀ta yóò yanjú. Kí ni mẹ́tẹ̀ẹ̀ta rí? Àní àmànà, ẹlẹ́ẹ̀kejì àlówó, ẹ̀kẹta kò sí ti ágùn. Abubakar ní ẹ máa lọ. Lẹ́nu ọwọ́ àárọ̀ táwọn Abubakar jáde, gbogbo ibi tó lówó sí pátá ń gba owó rẹ̀ padà, ń gbàjọ, ń gbàjọ, ọjà tó nílẹ̀ ń tà mọ́lẹ̀, ọdà bọ́ọ̀ bá ti tà tán iye tó ọba ní kó wá, mo bùn ọ, mo yọ̀ǹda eléyìí fún ọ, kó tí bá bẹ́ẹ̀ lẹ̀ wá. Ọwọ́ akó wọn ní Abubakar wá kó gbogbo dúkìá rẹ̀ tó ní pátápátá pátápátá, débi pé ó kówó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam pé ànábì tó bá yí pé tówó ní bùkátà tówó ti bí yá, wọ́n wá ní madha tarakta li ahlika, ó ní taraktu lahumullaha wa rasulahu.
لا إله إلا الله.
Kí ló fílẹ̀ fáwọn ilé rẹ̀? Ó ní mo fọ́ lọ́wọ́n àtànábì ilẹ̀ fún wọn.
فمنهم أبو بكر خليفته
Alladhi
له الفضل والتقديم في كل مشهد.
Ẹ̀dá gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń bò láti ẹ̀yin tẹ́ lówó, gbẹ̀yìn tọ́lọ̀ ń bò láti rí tọ́lọ̀ ní olówó, la akbar kabira, gbogbo tí ń bẹnú ayé ní ọ̀pá rẹ̀, àyíbẹ̀ẹ̀kọ́ owó náà parẹ́, ẹni òní náà parẹ́. Àwọn abìkọ̀ọ̀kan wọ́n ń bẹ tí èèyàn máa ferí ẹ̀ sọ. Gbogbo ẹni ó bá ferí ẹ̀ sọ bí sí Ọlọ́run, kí wọ́n wá sọ wípé à lágbájá kò sí mọ́, àmọ́ lọ́dún tá a fẹ́ kọ́ kíláàsì mẹ́ta nílé kéwù yìí, òun ló ṣe kíní. Àwọn ẹbí rẹ̀ lè má rántí mọ́ pẹ̀lú ilé kéwù ni wọ́n máa rántí ẹ̀. Òun ló gbẹ́ kànga táwọn fi pọ̀ mí mọ́sálásí ní fún wa. Gbogbo yìí ó kù táwọn mọ́ rò páwọn jogún ọ̀tàn. Ẹwẹ́ tí ẹ̀mọ́ bú àwọn tí ń náwó fáwọn àfáà àbí tí ń lè náwó síbì kan, ẹ̀rọ Ọlọ́run kan Ọlọ́run mọ́sà bá ṣe dáadáa fún un. Ó ṣe dáadáa fún àfáà kan níbi ilé kéwù rẹ̀. Ó wá ní ẹ dákun, ẹ má kì mí já. Kódà bí mi yín bá pàdé, ẹ má kì mí pé ẹ kú náwó ọjọ́ kankan. Ó ní nítorí pé lọ́dọ̀ wa ní àyín, bàbá ọ̀rọ̀ yìí mo fẹ́, ọ̀rọ̀ àárín èmi yín ni, àmọ́ gbogbo ayé ọmọ bá wa gbọ́. Ó ní lọ́dọ̀ wa ní àyín, wọ́n sì máa wá sọ pé ọ̀rí nǹkan àṣeéta mọ́ sí ilé. Àfáà lè kí ní lọ́rọ̀ gbẹ́bọ̀ wò fún. Owó sì tó lóhun ní. Àfáà kí ní lọ́lọ́ ṣe kíní fún.
Bẹ́ẹ̀ Ọlọ́run ní sì máa rányàn pé lè ṣe báyìí. Ọlọ́run ní máa rányàn. Yóò gbọ́ bẹ̀lẹ̀ mi rẹ̀ ọ wà pé àjẹ́ ń ṣe nǹkan báyìí fún wọn. Àmọ́ lọ́dọ̀ wa ní wọ́n fi búyàn ní o. Ní ń jẹ́ kẹ́ni àwọn tó ní náà ń sá. Ló jẹ́ wọn máa sá. Kódà wọ́n tó ń sá fún gbogbo àwọn àfáà tá ń ṣe wá sí tá ń pariwo yìí pé ọ sọ àfáà ẹ̀dàkùn ó má jẹ́ ń sẹ́fà àfáà Buhari yóò sọ. Ẹlòmíín bẹ tó fóore ṣe fún wa, àwọn tó máa bẹ̀rù pé bàbá wa lájẹ́ àgbẹ̀ fóore pamọ́. Òun tó máa fi àpá sọ nítorí pé wọn ò gbọdọ̀ sọ lọ́dọ̀ wáyà yìí. Ẹlòmíín ò lè bá arúgbó rẹ̀ tó kù, ìyá rẹ̀ tó kù fún ni pé tọ́ Ọlọ́run jẹ́ jèrè ọmọ o. Ọlọ́run bàbá kára pé jèrè ọmọ ló kù o. Ọ̀dọ̀ àfáà kìíní ní orí 1 million lọ́nà ń bẹ̀. Òwúlẹ̀ jábúrò ìyá rẹ̀ lásán tó ń fìdí pọ́nlẹ̀ kíni. Irú owó tí ń lè ná ní sókò tó rán ọmọ ká.
Ṣé irú ló yẹ kí ẹ máa ta?
Sẹ́rùn tó yẹ kẹ́ ẹ máa tà ní.
Irú ló yẹ kí ẹ máa ta.
Àfá ẹ dákun, Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu. Ebi ẹlẹ́mọ̀ àwọn kí ló gbé mi lọ bẹ̀. Ànábì béèrè pé kí ló fílẹ̀ fáwọn ilé rẹ̀. Ó ní taraktu lahumullaha wa rasula. Wa rasula. Mo fọ́ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lẹ̀ fún. Tí ń já sí pé kò fi nǹkan kan lẹ̀.
وصديق هذه الأمة المغفر الذي
Radiyallahu ta'ala anhu.
فاته في الماء في الله قدودي.
Àfá yìí, Abubakar ṣe bẹ́ẹ̀.
أكرمكم الله.
Nǹkan àkọ́kọ́ nu. Ìtọ́rọ̀ hijira tí mo fi ní máa dẹ́rù bà mí tí n bá ti rántí tá a bá ń sọ̀rọ̀ nípa hijira, ẹ̀rù ó sì máa dábà mí. Ó kó gbogbo tó ní ó kó fáà Nábì sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ẹgbẹ́ tí ó jí sí Ọlọ́run, in tí wọ́n béèrè lọ́wọ́ wa nípa Ọlọ́run, àfi kí ìmánì ó ti ṣáájú rẹ o. Ọlọ́run èsè mírẹ́kù.
الله.
Ibi tẹ́ fọ́ Ọlọ́run sí gbogbo àwọn tí wọ́n wá àlìjànú lọ ohun ẹjí wọ́n máa wà lọ. In tí wọ́n lọ béèrè lọ́dọ̀ àlìjànú, wọn ò lè béèrè lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ó dáhùn. Ọlọ́run èsè mírẹ́kù. Ńgbà tọ́lọ́run ní ista'inu bis-salati, bis-sabri was-sala. Ista'inu bis-sabri was-sala. Ẹ máa wárán sí Ọlọ́run pẹ̀lú sùúrù àti irun, pẹ̀lú sùúrù àtàdúà. Ọba tí wà, Ọlọ́run èé sọba tí ṣe kíákíá, kìí sọba wéréwéré. Kò sí, kò sí, kò sí. Àwọn bàbá Alhaji Àgbà rahimahullahu ta'ala, àwọn làáfà táwa mọ̀ wípé kìí hàn tún fún yàn, kìí di tíra fún yàn. Wọ́n máa lọ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bí i àbùkátà rẹ̀. Bí nǹkan náà ti wò tóbi tóbi, ìmánì rẹ̀ bá ti rọ̀ mọ́, oṣù kan ní, oṣù méjì ní, ó wà fún wọn lábọ̀ pé Ọlọ́run bí i àbùkátà mi. Tó bá sì wọ́ bá mi, tẹlòmí lè tóṣù 6, nítorí pé wọn ò ní nǹkan míì kún, Ọlọ́run ni wọ́n pè yìí.
الله.
Ó, àfáà yìí ò gbọ́.
أكرمكم الله.
Gbogbo ẹni tí máa sọ pé wọ́n bá ti gbé dé àwòsàn, òun lọ́ mọ tó ń gbẹ́sẹ̀ lé. Adébẹ̀ báyìí, wọ́n bá fọ́ra mi lọ́wọ́ báyìí, wọ́n sì wojú mi báyìí. Ó ń tọ̀ ohun tí ò dé rìn, lọ́ bá dìde, wọ́n lọ́mọ tó gbẹ́sẹ̀ lé. Ọlọ́run kọ́hùn, Ọlọ́run kọ́hùn. Lójú wàhálà lànàbí wà yífa, sallallahu alaihi wasallam. Ọlọ́run fẹ́ fún un lówó, kọ̀ wá rán Jìbìrìlù kó mówó wá. Abubakar lọ́lọ́run wá rán. Tó bá sàwà ní àsọpọ̀ dájú lọ́lọ́run. Jìbìrìlù dé o, Ọlọ́run ní kọ́ ọmọ kó lẹ̀tọ̀, kí ló wá fi rán ọ? Wọ́n mú kankan wá ọ, wọ́n ní ọmọ sùn lé lónìí. Ẹ dákun, àwọn ẹni ọ̀gá wa níwájú Ọlọ́run nù o.
صلى الله عليه وسلم.
Ọ̀gá wa yányán nù ni. Ẹ máa wá wo nǹkan. Ọlọ́run ní kó kú òun lù lónìí. Inú tíra tí mo wá rí lọ́dọ̀ àfáà wa Sheikh Bukhari, wọ́n ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallama,
صلى الله عليه وسلم.
Yathribu tí wọ́n lọ wọn ọmọ náà.
Bàbá.
Abubakar rówó, Abubakar ràkúnmí tí wọ́n gùn, ó di méjì. Wọ́n wá lẹ́ni ọmọ náà Yathribu ní gbogbo Mẹ́kà, kò sí nlé. Ọlọ́rin àjò, ó wá di ọ̀túnla kó tó dé. Ẹni ọmọ náà.
Bàbá.
Bàbá, inú tíra yìí náà ni mo ti kàáfà. In tó fa sísá sínú òhònú.
أكرمكم الله.
In tó fa sísá sí gáàrù sáúrù nú bá. Ó wá jáde. Ẹ máa wo oríṣiríṣi ìtọ́lọ̀hún àfáà yìí.
حياكم الله.
Wọ́n ní jẹ́ tí ẹ jáde, Ọlọ́run sọ Yàsín kalẹ̀. Yàsín ò bówó dé.
Bàbá.
Ẹsẹ̀ láàmú lọ.
Kó mílíọ̀nsì wá.
Àkókò mílíọ̀nù wá gbé lójú ọ̀nà, ó nídìí owó lọ́hùn. Ọ̀dà ọwá di lálẹ́ tí wọ́n jáde. Ẹ̀kọ́ tí kọ̀ọ̀kan tí ń bá ń yọ ń bẹ̀ dákun, ìfẹ́ sí lọ gbúurú àwọn àfáàwà tó ń ṣe wá àti chọ́pọ̀ ń bọ̀. Nígbàtí ó pe Sayyidina Ali karramallahu wajhahu, ó ní wà Aliyu, ìwọ Aliyu, ìwọ ló sùn lórí bẹ́ẹ̀dì mi lálẹ́ yìí, ìwọ ló sì dásọ bóra mi bóra. Àmá ní tí mo fi ní kó sùn kó fi dúó, ọ padà máa wá bá wa ní pé gbogbo àmánà alámánà tí ń bẹ lọ́dọ̀ mi, kí wọ́n bá lè rámánà wọn gbà. Alhaji Buhari ló ní eléyìí tí mo wé lásọ aṣọ funfun yìí. Bàbá wa fẹ́rùmọ́lé ni wọ́n ní eléyìí, aṣọ búlò ni mo fi yí. Bàbá wa ló mọ́ta, àwọn ni wọ́n ní eléyìí olómi gẹ́rẹ̀ yìí. Bá náàbì ti fà mọ́nà kalẹ̀ nù. Èèyàn mélòó nínú wa làdánwò ń bá tádánwò bẹ́lòmíì mọ́? Tádánwò bá ti bá wa, àtọ́wò bẹ́ni ọba ní nǹkan lọ́dọ̀ wa. Àdánwò ti wá nù. Salamu alaikum, ó sì ó délé, ọba yàwó bàbá alájọ. Yàwó bàbá alájọ mẹ́mi tó ṣe rí kọ́. Wọ́n bá ká, bàbá la béèrè, bàbá la béèrè. Yìí náà gbogbo tó ṣẹlẹ̀ ní, tẹ́sẹ̀ gbọ́n tó ṣẹlẹ̀ ní. Àlọ́rọ̀ owó àjọ tí wọ́n ní wá sí lónìí. Sẹ́sẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ ní?
Àwọn olè wá káwọn wọ́n lù wọ́n fẹ́ pa wọ́n.
Sẹ́sẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ ní tí ilé wọ́n jó, ilé àná wọn jóná lóko?
Ọ̀rọ̀ owó àjọ ni.
Sọ̀rọ̀ owó àjọ ni. Ànílẹ̀ àná wọn jóná lóko. Ẹ̀sìn wa múra kó owó àjọ, owó àjọ. Ẹ̀yin ò tẹ́ láàánú. Ẹ̀rí lọ́dọ̀ tiwa, ẹ wò ẹ̀kọ́ lárí kọ́ lára ànábì pé ànábì ọ̀sí ẹni tí ṣòro bá, tó yẹ kí bí ṣòro bá ti wá bá mi, ó gbọ́dọ̀ bẹ́ ni ó bá lámàánà lọ́dọ̀ mi. Ó fi àmánà alámàánà kalẹ̀ lé Sayyidina Ali lọ́wọ́ karramallahu wajhahu. Sẹ́rí pé tó tóbi ni, ẹ dákun, mo fẹ́ kẹ́ dì í mú bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni wọ́n fẹ́ pa, tí wọ́n ń lépa bọ̀ wá, ó wá ní sùn lérí bẹ́ẹ̀dì mi, tí wọ́n bá sí aṣọ wò tí wọ́n pa mí ńkọ́, tó bá já wà á mà tún dàrú. Àmọ́ ṣáráfù pé èmi sùn lórí bẹ́ẹ̀dì ànábì lọ́jọ́ báyìí, mo sì faṣọ bóra ànábì bo ara, iyì ní níbẹ̀ lẹ́mí Ìmáàmù Àlì pé òun náà gbapò lọ́dọ̀ Ọlọ́run lónìí. Àwọn ọ̀lárò padà, wọ́n ti Ọlọ́run pé wọ́n débi pé wọ́n rò nǹkan padà. Bọ́ bá sàwà ní àrò kan kí n sọ eré bẹ́ẹ̀dì.
Wọ́n máa sọ mí, aṣọ mi nínú.
Ó tún àtúnṣe pásọ wọn ní tó fi bora gangan gangan.
Yóò máa sọ mí.
Yóò pé ìyàwó rẹ̀ ní ó bá ṣe mọ̀ràn pé kódà tí àwọn stars wí ní kékeré, ó kẹ́ wọ́n fẹ́fẹ́ yín rúbọ. Kẹ́yìn ọgbà kú oníkúkú, wọ́n bá bí i dákẹ́ má sùn lé, ẹ lọ sùn lérí bẹ́ẹ̀dì òsì kan. Àfà, wọn, àwọn ìmánì wọn ò jẹ́ kí wọ́n lárò padà. Wọn ò lárò padà. Ṣé ẹ̀ ń tẹ̀lé mi? Bàbá wa chairman mission board ní tẹ́, àbí secretary ní tẹ́ gbé kalẹ̀ ní túlọ́kọ̀ kan wọn o. Yàsín sọ̀kalẹ̀. Waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun.
وجعلنا من بين أيديهم سدا.
Náà.
ومن خلفهم سدا. فأغشيناهم.
Kí ni? Sátidébẹ̀ báyìí. Tọ̀. Tọ̀. Àwọn wọ́n represent national missioner. Wọ́n láwọn wọ́n represent national missioner.
ومن خلفهم سدا.
Ọ̀sẹ̀ wọ̀n yáyì. Fa'aghshaynahum fahum la. Ẹ jẹ́ ẹ̀rí, in tí ń darí, ń dáfírí rẹ lọ díẹ̀díẹ̀ nú o. Ẹ̀yin jàmá, Yàsín sọ̀kalẹ̀. Ọlọ́run ní, waja'alna min bayni aydihim saddan. A fi gàgá dí wọn níwájú.
ومن خلفهم
Àwọn Ọlọ́run a fi gàgá dí wọn lẹ́yìn. Àwa fẹ́ bìbò a fi bò wọ́n lójú. A fẹ́ bìbò bò wọ́n lójú, wọn ò rí nà, wọn ò rí nà, wọn ò rí nà. Àwa làwa ń rẹ́rìn o. Kí níyẹn ò rẹ́rìn o. Yàsín tún sọ̀kalẹ̀. Kò bówó dé, kò bá nǹkan kan dé ju wípé sáà máa lọ, à níjẹ́ òun orí ọ. Ànábì kẹrùnbọ̀ Yàsín láti inú ilé ó jáde. Àṣẹ Ọlọ́run dé lóòótọ́, gbogbo wọn rajú kalẹ̀, wọ́n ń wò ó pẹ̀lú tó ń ti da wọn lọ́wọ́. Ó bu èpẹ̀, ó fi sàmì sórí kálukú wọn pé ẹ lè mọ̀ pé mo ti kọjá o, ẹ lè mọ̀ pé mo ti kọjá o.
Allahu Akbar.
Èyí ń fọ́ ni ọpa wá lẹ́rìn àbí?
Bàbá.
Tá a bá lọ wo jẹndọ́n rẹ̀, ìṣòro méjì kan wà níwájú.
Na'am.
Ìṣòro àkọ́kọ́ ni pé ẹni tí ń bá ń sá lọ èyí taná. Ẹni tí ń sá lọ kìí taná. That means nínú òkun ni wọ́n ti máa lọ. Ṣe ẹ kíyèsí, ẹ wo tí ń jẹ́ pé tá a máa ń wò pé ìjírá ìjírá, wọ́n ń lọ lóòkùn ó dé ní.
Na'am.
Nígbà tí wọ́n wádìí pẹ́ni tí ó mú wọn rìn ò sí ńlé, lẹ̀yọ̀ǹda Ọlọ́run dé fún wọn pé alọ́ ò gbọ́dọ̀ sùn lé rẹ lónìí sẹ́.
Allah.
Ó gbọ́dọ̀ lọ lè sápamọ́ sẹ́, ó gbọ́dọ̀ padà sínú ilé rẹ o. Ni wọ́n fi wá lọ gáàrù Thawr. Ẹni ó fẹ́ sá lọ kò wo bẹ̀ tẹ́lẹ̀. Tàbí sọ ibi táwà ibi tá sàásí ni ẹjá lọ wo bẹ̀. Wọn ò mà lọ wo gáàrù Thawr tẹ́lẹ̀.
La ilaha illallah.
Àdáwò míì tún nù o. Wọn ò lọ wò tẹ́lẹ̀, wọn ò taná. Ẹni tí ń sá lọ ò ní taná. Ọlọ́run má jẹ́ arọ́rọ̀ sá lọ.
Àmín.
Ah, ọ̀rọ̀ ìsá lọ. La ilaha illallah. Nígbàtà mẹ́ kéèkéé, àwọn àgbàlagbà, àwọn àkà tí wọ́n bá bínú síra wọn, àwọn àgbàlagbà jọ náà, in tí ìbọ̀ fà ńlẹ̀ yìí, ọ̀pọ̀lọ́ ní ọmọ àti lọ rẹ̀. In tí ìbọ̀ fà ńlẹ̀ yìí, ọ̀pọ̀lọ́ ní ọmọ àti lọ rẹ̀. Nítorí pé lóòru lọ̀pọ̀lọ́ ní máa jáde. Àsìkò ìgbà náà ni ọmọ wá pàṣẹ. Sẹ́mọ̀ pé ẹni tí wọ́n láwọn ọba àfà kan kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀pọ̀ fẹ́ họnu. Dédé gbà náà lọ̀pọ̀lọ́ sì máa dúkọ̀ ọ́ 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 ọ́. Ń túmọ̀ sí pé má dùn tí mú èèyàn sá lọ, pé èèyàn sá lọ, má jẹ́ ọkàn kò sí wọ Ọlọ́run. Lábala àyẹn náà gbogbo ẹni àwọn tọ́mọ wọn sá lọ, Ọlọ́run dákun mọ́sà darí wọn darí wá bá wọn.
آمين يا الله.
Àwọn tí wọ́n lẹ́ni ọ sá lọ, Ọlọ́run darí wọn wá bá wọn.
آمين.
Ìṣòro mẹ́nu o, òru ni wọ́n fi lọ. Wọ́n wá lọ wọ inú òkun ni wọ́n lọ. Wọ́n lọ wọ ihò tí wọ́n ò wọ̀ rí. Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu. Abubakar wá lẹni tó ṣe pé ọkọ́kọ́, wọ́n ní ńgbà táwọn àfóhùn tíra ń sọ fún wa, wọ́n ní nínú Mákà wọn náà bí wọ́n ti ń lọ. Tá Abubakar bá rìn wájú díẹ̀ pẹ̀lú pé, ó yá, máa ká lọ, ẹ máa ká lọ, ẹ máa ká lọ. Tó bá tún yá, ẹ̀mí èrò tún ní balẹ̀ pẹ̀lú ẹ̀yìn ànábì, yóò tún ẹbọ wájú, ẹbọ wájú, yóò tún bọ́ sẹ́yìn, yóò tún máa rìn lẹ́yìn, yóò tún máa, ó yá, ẹ máa ń so, ẹ máa ń so. Bẹ́ẹ̀ mi ẹ̀ bá tún rò pé tọ́run kan bá pàdé ànábì wájú ńkọ́, yóò tún bọ́ wájú.
وصاحبه في الغار إذ قال لا تخاف.
Allahu Akbar.
وثالثنا ذو العرش أوسط منجد.
Ọlọ́run o, wọ́n lápọ̀ sọ ìpayà, ọsọ́ di fàyàbalẹ̀ fún ànábì.
وصد عن المختار.
Gbogbo àwọn tá a gbé payà wáyìí lónìí, Ọlọ́run dákun sọ tiwa náà di fàyàbalẹ̀ fún Ọlọ́run.
هناك أدرك منه فاسد بأسعد.
Wọ́n tún débi gáàrù Thawr. Abubakar ló kọ́kọ́ wọlé, ní wọ́n ń gbẹ́sẹ̀ lé òkúta. Bọ́bá wá gbẹ́sẹ̀ yọ́wà ló ń ṣe Ọlọ́run ẹgbẹ́sẹ̀ lẹ́yìn. Àfà, èmi tí n bá ń gbọ́ wá, Ọlọ́run kọ́kẹ́ bàbá wà sí àgbáyé rahimahullahu ta'ala. Wà sí jíra kẹtí bàbá wà sí àgbáyé ṣe tí n bá ń gbọ́ yìí máa sunkún ni. Pé bó làwọn èèyàn ṣe gbà fún èèyàn tó báyìí. Ànábì òun lò sí láyé ní sí kọ̀pá wọ̀ ká lógún. Ànábì ò sí láyé kọ̀ pé kíní kan fáwa ẹnu ẹtẹ̀ láti Ọlọ́run yìí náà ló ní àtẹ̀lé láàrí tẹ̀lé yìí. Abubakar wá bọ́ bá wọnú kò tọ́ wọnú gáàrì tán, ìwọ̀n bí wọ́n bá gbẹ́sẹ̀ lẹ́yìn, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn, òkúta ń bẹ ní, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn.
عن المختار
Wọ́n lọ wá, Abubakar wá mẹ́wọ́ ọrùn rẹ̀, ìwọ̀n ń fa ya, ìwọ̀n fi ń di ihò.
الله.
Ń fẹ́ ẹ̀wọ́ ọrùn rẹ̀ ya, ń fi ń di ihò.
Ihò kan tó wá kù tí ò dí, ó wá gbé gìgísẹ̀ rẹ̀ wá gbélé pé ó ṣeéṣe kí ó dà pé ihò yìí jọ ihò tí ọ̀dà lè jáde bẹ̀ sáà Nábì Muhammad. Agbọ́lọ́dọ̀ àwọn alfa, àwọn kan lè jọ san Abubakar níbẹ̀ pẹ̀lú, àwọn kan lè jọ san Abubakar. Àmá àsámà pa Nábì Abubakar dúó ní dúó pé ṣé àníkà kò ní sí ọ nítorí tọ́lọ́hun. Káàsà mẹ́lẹ̀ àwọn kan ṣe wọ́n láwọn kan ní DSS, àwọn ní kìnnìkan, wọ́n máa sátẹ̀lé àwọn gómìnà pàpàpà, wọ́n máa sáwájú, wọ́n máa sá lẹ́yìn. Tẹ́lẹ̀mí ọjà bọ́ọ̀lẹ̀ nù àfà, wọ́n máa bá rìn àjò wọn lónìí. Wọ́n lámbúlánsì ń bẹ lẹ́yìn kó gbé. Wọ́n máa bá rìn àjò lọ ní wọn ní ọlọ́pàá kan lọ jáwọ́ ẹgbẹ́ ẹni wọ́n gbé sínú mọ́tò lẹ́yìn, yọ́ máa lọ ní. Ẹni tó ṣe, àwọn tí wọ́n bá ṣe fáwọn ẹni Ọlọ́run, wọ́n fi rí ìyọ́nú Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fáwọn àfáà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fáwọn àfáà, tẹ́ ń ṣe fáwọn àfáà, tẹ́ ń ṣe fáwọn àfáà, tẹ́ ń torí Ọlọ́run ṣe, ẹ ní jẹ̀bi bọ́ ọbẹ̀. Ẹni tí ń fowó ṣe tiẹ̀, ẹni tí ń fàlàáfíà ara ṣe tiẹ̀, ẹni tí ń fi màá ṣe tiẹ̀, ẹni tí ń fi mọ kàwé ṣe tiẹ̀, ẹni tí ń fọ̀làjú ṣe tiẹ̀. Látojú ayé bàbá wa Lájí Àgbà. Àwọn kan ni wọ́n ṣe bẹ́ẹ̀. Tó yí pé ìwé tí wọ́n kà, ọ̀làjú tí wọ́n ni wọ́n pé bàbá ẹ jókòó bí báyìí láti lọ, á gba fọ́ọ̀mù kìíní báyìí wá, á lọ sáyìn kìíní báyìí bí báyìí, á ṣe léyìí báyìí báyìí, táǹsà sílámù fi jẹ́ àǹsà sílámù, tí gbogbo kọ́lẹ́jì fi jẹ́ kọ́lẹ́jì, tí primary jẹ́ primary. Àwọn kan bẹ wọn ọmọ sátẹ̀lé bàbá káwọn ọmọ pàwà láti lẹ́kùn ọkọ̀, àmọ́ táwọn ń lọ sí ju lẹ́kùn ọkọ̀ lọ.
وقال رسول الله إن
Eh, eh, eh.
علي أبو بكر وأوفى بموعدي.
Sayyidina Abubakar, ó gbájú ní gbọ́dọ̀ gbogbo ọ̀dọ̀ àwọn sàábé. Bó kù sọ̀wọ́ ti hijira, tọ́lọ̀n ti sọ pé, thaniya thnayni, idh huma fil ghari, idh yaqulu li sahibihi la tahzan, inna Allaha ma'ana. Mákè mo ti dé fírì, mo ti dé fírì. Mo dé fírì, á darí ẹ̀ sí bí àdúrà tí kálukú wó ṣe sàárà lókùtà sàdúrà fúnra wa. Àfáà yìí, ẹ̀wà ẹ máa wo àwọn tó lé nínú ọ̀rọ̀ hijira. Ọjọ́ mẹ́ta ni wọ́n lò nínú ihò. Sayyidina Abubakar nígbà tó ti wá gbọ́ pé ẹni tí ń bọ̀ wá máa wọ́n dọ̀tún la kó tó dé. Ó wá instruct ọmọ rẹ̀ Asma, wọ́n lọ́mọ gbóúnjẹ wá fún wa. Ma bó ti máa rin o, táwọn èèyàn fi ní fura sí ọ o. Obìnrin, ọmọbìnrin, Asma bintu Abubakar, ó ní wọ́n ní ń gbé oúnjẹ lọ, ní yọ kọ́rọ́kọ́rọ́ gbóúnjẹ lọ fún wọn nínú ihò. Ẹ dákun jàmá, kéèyàn risk life rẹ̀, kó tó máa risk life ọmọ rẹ̀. Ah, aljanna nabi. Ah, tọ́, àmọ́ èyí tẹ́ ma wílè mi ma wá wò dé pé ẹsá ní kásáwà aljanna, yọ́ sáà ní jọ́kọ̀ tí ó wà wò wá.
Kásáwọ̀. Ìjọba tó wà mọ́ bẹ̀.
Àfáà wa ṣe Buhari ni wọ́n mọ̀ pé kásáwọ̀.
Kásáwọ̀.
Ah, aljanna wà expensive jù báwọn lọ. Kéèyàn tó risk life ọmọ rẹ̀ pé ọmọ ọ̀run ní kọ́ ọmọ tún gbóúnjẹ wá, tọ́wọ́ bá tọ ọmọ náà tí wọ́n pa ń kọ́. Wọ́n tún risk life ọmọ. Asma bintu Abubakar, ó ní wọn ò fi nǹkan kan lẹ̀ fún wọn yìí o. Òun ló tún wá ní kọ́ máa mọ bí ó ti máa yọ kọ́rọ́kọ́rọ́ tí ó máa fi gbóúnjẹ wá fún wọn. Wọn wá tí mú ẹni tí wọn ó gùn wọn èmú kú òlé. Fámílì Abubakar ló ṣe gbogbo wàhálà yìí o. Wọn ò tí ì gbẹ́sìn kú ò, àbí ẹ̀ràkúnmí èkú òlé. Ó di jọ́ tẹ́ni tí ó mú wa lọ bá lẹ́ẹ̀tọ́ mú ràkúnmí wá o. Ó gba àwọn ọmọ kéwú tá a gbọ́ ẹ̀rí, ẹ̀ka máa, a máa, ìbílẹ̀ kéwà lájẹ́ àgbàlẹ̀wà yìí, a máa kẹ́kọ̀ọ́ sí ni. Ókè, nígbà tí wọ́n ń lọ ràkúnmí kí wọ́n jáde lóru, wọn ogun kankan. Wọ́n ń sá lọ ní. Nígbà ọjọ́ kẹta kọjá tẹ́ni tí ó mú wọn lọ, tí ó mú wọn lọ dé, ni wọ́n tó fa ràkúnmí lọ bá wọn. Àsìmáwù ní wọ́n ń ṣe wàhálà bí wọ́n ó ṣe róúnjẹ jẹ. Ọlọ́run fúnra ara rẹ̀, àwọn kan náà àwọn àlùfáà, wọ́n tako zọ̀núlá hamama, wọ́n zọ̀núlá ankabuta ala khairil bariyati lam tansuj wa lam tahumi. Wọ́n tako gan-an, ẹ̀yà àdàbà kankan ò yé síbẹ̀, ẹ̀yà aláǹtakùn kan ọ̀tàwú. Àfáà wa Busiri, Sheikh Ahmad Busiri tó ní ẹ̀yà aláǹtakùn, wọ́n lẹ́lẹ́ ẹ̀yà aláǹtakùn tàwú, ọwá òun wá wí pé zọ́nùlá hamama.
ظن الأمامة.
In tójú wọn ń rí.
وظن العنكبوت على.
Kèfèrí dẹnu hò, kèfèrí débi wọ́n wà, zọ̀nùlá hamama, wọ́n wá ń rí pé ó dàbí kí ẹ̀yìn àtàbàmà ní.
وظن العنكبوت على
Ibẹ̀ wá díjú mọ́ wọn lójú, ọwá dàbí ìgbà tálàntakùn tàwú díbẹ̀. Ìyá ti lámútàún sójí wà lámútàún. Wọ́n ń rò wọ aláǹtakùn, wọ́n sì ń rẹ́yìn àdàbà, kò sì sí ń bẹ̀. Àwọn àfá àwọn àkánú àwọn àlfáà ẹ̀rì zọ̀núlẹ̀ àmàmà làfáà wí. Wọ́n rò bẹ́ẹ̀ ni in táwọn ń rí nù. Ọlọ́run tóbi lọ́ba fa. Ọlọ́run ọba tí ò mú ànẹ́bì, Ọlọ́run má mú àwa náà. Dákun dákun dákun, abẹ́ ọ ni, dákun má mú wa, má mú wa tọmọtọmọ. Gbogbo àwọn tá a bí tójú wo tó, dákun Ọlọ́run má mú wọn Ọlọ́run. Àwọn tí ń bẹ́ ń tòsí wa, Ọlọ́run má mú wọn Ọlọ́run. Ah, ìyàwó rẹ̀, òun ìyàwó rẹ̀ gbá wọn ara wọn jẹ́, má mú ìyàwó wa Ọlọ́run. Ọlọ́run má mú ọmọ ìyá wa Ọlọ́run. Gbogbo àwọn tí ó mú, tó mú, tó mú, tí ó jẹ́ bànújẹ́ fún Ọlọ́run má mú wọn lásọ ara wa. Gbogbo ìyá wa Ọlọ́run ní mú yín, kò ní má wọn ọmọ yín. Gbogbo bàbá bàbá Ọlọ́run ní mú wa, kò ní mú ọmọ wa. Kódà wọ ọ̀dọ́ tó rìnrìn múmú, ọ̀tọ́ rìn lọ́nà múmú, tó ìpẹ́ Ọlọ́run ní ètí mú ọ, tọ́ Ọlọ́run sá máa mú ọ. Torí ọ̀tọ̀ ní ọ̀tọ̀làkóbá, ọ̀tọ̀làtọ́fà, ọ̀tọ̀làkóbá, ọ̀tọ̀làtọ́fà. Àtọ́fà tọ́dọ̀ mi ń ṣe lónìí láti lọ́rọ̀ mọ́ mú wa, òun náà sáré sáámi tọ́rọ náà mọ́ kó ń sàtọ́fà. Àmọ́ Ọlọ́run sá wọ́n lòbí méjèèjì, Ọlọ́run mọ́ mú wa. Ọlọ́run dákun má mú wa o, Ọlọ́run má mú wa o. Ọba tó dáàbòbò ànábì, Ọlọ́run dáàbòbò àwa náà. Alibarika ànábì sallallahu alaihi wasallam. Ọdún ìjìrà tọdún yìí tá a fẹ́ bọ́ sínú ẹ̀, tó ní ń jẹ́ jímà tó kẹ́yìn, inú mi kàn sáà ń dùn ìpè gbogbo àwọn ọjọ́ wọ̀nyí ní máa jọ́jọ́ àmì tọ́lọ́n fi máa gbàdúrà yàn. Ọlọ́run dákun, ọjọ́ àmì lọ́jọ́ òní, dákun mọ́sà tún gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àlàájì àgbà, Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run, èèyàn 10 tó bá kọ́ mọ́wó dé yìí, èèyàn 10 tó bá kọ́ mọ́wó dé yìí, ń tó ṣẹlẹ̀ ní 1962. Ọ̀gbọ́ bàbá mọ́mọ́ aláàbọ́sà, ẹ̀yin lẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́ mú odidi 1000 lẹ́sìn mú wá. Allahu Akbar. Ọ̀dà èsè ta ló fi rán ọ? Bàbá àbèjì ló ń tọ̀hún ni tó fi owó méjì rán ọ. Allahu Akbar. Ọmọ bàbá gùrùmọ́, bàbá gùrùmọ́ gẹ́gẹ́ 500. Honorable Abdulwahabi Isa, 2000 naira. Allahu Akbar. Ọ̀tọ̀ ó dèèyàn mẹ́rin tó mú wá. Bàbá wa fẹ́rùmọ́lé, ó dèèyàn mẹ́rin. Alájì wa yìí 1000. Eh? Alifa Ismail baba fila, Ọlọ́run sàlékún albarka, yóò máa dáa sí 5000. Olóòun náà join wa. Ẹrú Ọlọ́run, albarka rẹ̀ ó pọ̀. Ọlọ́run, èmi náà mú wa. Sheikh Adam, Alimama Adam láti kó, Ọlọ́run bá sàlékún àánú ẹ̀ fún yín jù báyìí lọ. Ọlọ́run sallallahu alaihi wasallam. Àfáà wa, àfáà Taofik, mo ti rójú rẹ̀ yìí pẹ́, albarka rẹ̀ ọmọ pọ̀ sí. Alhamdulillah. Ó dèèyàn mẹ́fà tí bàbá Alájí àgbà ní, alhamdulillah. Olùkọ́ bàbá wa Alájí àgbà láti Èkó, Kamaludin Aláṣẹ́là.